Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Fún ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé èèyàn kan ní ẹ, what of a man that always disgrace the wife outside? Mo fẹ́ wá sọ kínní fún yín. Tí ọkùnrin bá sọ̀rọ̀ sí ẹ anyhow níta, àbí tó bá ṣe bẹ́ẹ̀ ni pé bóyá ó hùwà ọkùnrin níta, tó bá react negatively, bóyá tó talk back at him, bóyá tó behave bíi pé bóun náà ṣe ṣe kó gbé fún padà, ìwọ ló di aláṣejù, ìwọ ló yẹ̀yẹ́ ara ẹ gẹ́gẹ́ bí obìnrin. Ọkùnrin yẹn ló máa padà gba yìí. Ṣùgbọ́n tí ọkùnrin bá ṣe bẹ́ẹ̀ yẹn, tó kására, tó hùwà ọmọlúàbí, ìwọ ló máa gboríyìn, ọkùnrin yẹn ló máa fi rẹ̀ wọ̀n bí ẹni tí kò gbádùn. Tó túmọ̀ sí pé nígbà míì àwọn ọkùnrin máa ń mọ̀ọ́mọ̀ ṣe àwọn nǹkan míì tí wọ́n máa ń ṣe. Honestly, ìgbà míì àwọn ọkùnrin máa ń mọ̀ọ́mọ̀ ṣe àwọn nǹkan míì tó máa ń ṣe. Nígbà míì wọ́n máa ń rí bíi pride láti ẹ̀ ti fi láti show off níta, láti dàbẹ́ ni pé wọ́n fẹ́ humble ẹ, láti dàbẹ́ ni pé wọ́n fẹ́ sọ pé, ah, gbogbo ẹni táyé ń kíra fún, àbí gbogbo ẹni táyé rò bóyá ó strong. Wọ́n máa ń fẹ́ show pé àwọn kì í ṣe weakling. Wọ́n máa ń fẹ́ show pé ọkùnrin làwọn, ẹnu àwọn ká ilé àwọn. Kì í ṣe pé bí àwọn respect ẹ. Ọkùnrin tó bá fi ẹ́, tó bá ṣe àwọn nǹkan tí ò dá sí ẹ níta, àbí tó sọ àwọn ọ̀rọ̀ kan tí ò yẹ kó sọ sí ẹ níta, tó bá react positively, á respect ẹ more. Ó ṣeé ṣe kó padà wá, kó wá bẹ̀ ẹ́ pé kó má bínú. Ó lè má sọ fún ẹ pé òun mọ̀ọ́mọ̀ ṣe ni, àmọ́ nínú ara ẹ̀, á bẹ̀, á dẹ̀ tún respect ẹ more. Ó mọ̀ wípé òun fẹ́ fi ẹ́ gbayì, òun fẹ́ jẹ́ káwọn èèyàn believe wípé agbára òun, ẹnu òun sì ka ẹ, agbára òun sì ka ẹ, despite wípé èèyàn ńlá ni ẹ́, olókìkí ni ẹ́, olówó lọ́wọ́ ju òun lọ, ó sì ń jẹ́, ó sì fóun ní respect, òun sì kápá ẹ̀. Mo ti rí ẹni tí ọkùnrin sọ fún rí, obìnrin ẹ̀ ń bínú, ó wá sọ fún pé, "Ah ah, every time wàá dẹ̀ máa sọ̀rọ̀ sí mi báyìí, wàá dẹ̀ máa ṣe kíní, kíni mo ṣe fún ẹ nǹkan kan?" Ó ní, "Ah, irọ́, èmi náà máa ń fi ẹ́, mo máa ń fi ẹ́ gbayì ni." Ó sọ fóbìnrin ẹ̀ bẹ́ẹ̀ pé, "Mo máa ń mọ̀ọ́mọ̀ fi ẹ́ gbayì ni. Èmi náà máa ń mọ̀ọ́mọ̀ ṣe ń gbà mí, kémi náà tiẹ̀ fi pé ọkùnrin, kémi náà tiẹ̀ fi ẹ́ gbayì lójú àwọn èèyàn." Àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀, pàápàá àwọn ọkùnrin tó bá jẹ́ wípé bí àwọn ò ní height, bóyá tó wọ́n kúrú, àwọn ọkùnrin tó bá jẹ́ wípé bóyá stature ó cheat wọn, àwọn ọkùnrin tó bá jẹ́ wípé bóyá ìyàwó wọn sábà ní lọ́wọ́ jù wọn lọ, nígbà míì wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ láti reassure ara wọn pé àwọn sì wà in charge. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ láti wo reaction ẹ. Reaction ẹ ló máa determine wípé reaction wọn obìnrin is either kó boost ego wọn, àbí kó kill self esteem wọn, àbí kó kill ego wọn. So tí o bá rírú nǹkan báyẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tó dẹ̀ wóra ẹ̀, tó assess ara ẹ̀, torí pé bóyá o lówó ju ọkọ lọ, torí pé bóyá o wà ní position kan nínú ayé ju ọkọ lọ, tí ọkùnrin yẹn bá snap lẹ́ẹ̀kọ̀kan àbí tó bá misbehave sí ẹ níta lẹ́ẹ̀kọ̀kan lójú àwọn èèyàn, in tó pọ́n ẹ lé gẹ́gẹ́ bí obìnrin ni wípé kó o fi ìrẹ̀lẹ̀, kó dẹ̀ fi even position tó wà yẹn, kó fi gbà á mọ́ra láti fi pọ́n nǹkan tó pọ́n ẹ lé jù, tó buyì kún ẹ jù ni pé gba ìdọ̀tí yẹn mọ́ra níta, túbọ̀ tún pọ́n ọkùnrin yẹn lé níta. Apart from nípa pé àwọn tó wà ń bẹ̀ wọ́n máa class ẹ, wọ́n máa rate ẹ, ó tún fún ọkùnrin ẹ ní orí wúwú, ó tún gbé ọkùnrin ẹ sípò kan lójú àwọn ẹbí àti ọ̀rẹ́ wípé, ah, ẹnu ẹ ka ilé. Ẹ lè wá délé kó wá bu, kẹ wá fi gbágbára yín lórí pé ẹ ó ṣe máa ṣe báyẹn fún mi, ó ṣe máa ṣe irú nǹkan báyẹn fún mi, ṣó yẹ kó ṣe báyìí, ṣó yẹ kó ṣe báyìí? Ẹ lè délé kó bu, kó forí, kó fi gbágbá lórí. Bọ̀ nígbà tẹ wà níta yẹn, tó bá fẹ́ humble ẹ, tó bá fẹ́ humble ẹ, nígbà tẹ wà níta yẹn, tó bá fẹ́ ṣe bí ọkùnrin, tó fẹ́ fi ìwà ìṣe bí ọkùnrin, tó bá lọ lagídí àbí tó sọ̀rọ̀ sí ẹ, tó sọ padà, tó lọ́rọ̀ yẹn dùn ẹ́, ìwọ ni àwọn èèyàn máa wò pé useless gẹ́gẹ́ bí obìnrin. Ìwọ náà máa wò wípé bóyá ìgbéraga, bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin yẹn ló ṣẹ̀, wọ́n á máa sọ wípé onígbéraga. Gbogbo ìwà tí ò da tí obìnrin tó ní lọ́wọ́ ju ọkọ lọ, tí obìnrin tó lókìkí lọ́wọ́ ju ọkọ lọ, tí obìnrin tó yá tó mọ̀yàn ju ọkọ lọ, gbogbo ìwà tí ò da tó bá try láti kọ̀, ìgbéraga ni. Ìgbéraga làwọn èèyàn máa kà sí.
Tí ọkùnrin bá ṣe nǹkan fún ẹ, tó bá try láti kọ́, tó bá fọgbọ́n ṣe, pàápàá níta gbangba, ìgbéraga ni. Torí pé bó ṣe níyẹn, àwọn obìnrin míì níta wọ́n ń jowú ẹ, àwọn ìyàwó ọ̀rẹ́ ọkọ ẹ wọ́n ń jowú ẹ, ọkọ àwọn tó jẹ́ ọkùnrin tó jẹ́ ọ̀rẹ́ ọkọ ẹ gan wọ́n ń jowú ẹ pé ó ṣe jẹ́wọ́ ló bọ́ sọ́wọ́ ọ̀rọ̀ ọkọ yẹn. Wọ́n á máa wo ìwà tó ń wù sí, bóyá òun fi ìwà yẹn, bóyá òfin terrorize ẹ, bóyá òun fi ìwà yẹn, bóyá òfin respect àbó òun disrespect ẹ. Wọ́n á máa ṣọ́ ẹ. Tó o bá lọ wùwà, yes, wọ́n mọ̀ pọkọ ẹ mess up, wọ́n mọ̀ pọkọ ẹ mess up níta bẹ́ẹ̀, tó o bá lọ kọ ìyà yẹn lójú àwọn ọ̀rẹ́ ẹ, wọ́n á bá lójú àwọn ọ̀rẹ́ ọkọ ẹ, wọ́n lè blame ọkọ ẹ o, but wọ́n á tún sọ fún ẹ pé o ò lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí obìnrin. Wọ́n á sọ fún ẹ pé wọ́n ló ń control ẹ. Bẹ́ẹ̀ tó o bá kọ ìwà yẹn níta, tó o dénú ilé tẹ lọ kọ́ láàrin ara yín, iyì ẹ bó ṣe máa tó rèé. Nígbà míì gan, àwọn ọkọ, ó lè jẹ́ pé ọkọ ẹ àti àwọn ọ̀rẹ́ ẹ ti argue pé, "À, Yínká ò ń ṣèyàn bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe rí bó ṣe ń ṣe níta yẹn, ó kàn ṣe gbàgbàgbàgbà ni, apá mi ká nínú ilé." Wọ́n lè ti argue kọ́ máa ní, "Yínká ò lápá ẹ̀ka, ṣé ọmọ tó rí bẹ́ẹ̀ kankan?" Kó wá fẹ́ show wọn pé ẹ jẹ́ kó fẹ́ fi wọ̀n wọ́n lóòótọ́ pápá mi ká, kí wọ́n wá lọ disgrace ẹ̀, kó wá lọ react negatively sí nǹkan tó sọ fún ẹ. Ìwọ ló useless ara ẹ gẹ́gẹ́ bí obìnrin. So nígbà míì, ìwà tí obìnrin bá kọ̀, ẹ̀gbin tí obìnrin bá fẹ́ kọ̀ níta gbangba, pàápàá obìnrin tí Ọlọ́run ṣàánú fún ju ọkọ ẹ̀ lọ, obìnrin tí Ọlọ́run pọ́nlé ju ọkọ ẹ̀ lọ, obìnrin tí Ọlọ́run pòkìkí ju ọkọ ẹ̀ lọ, tó bá ṣọ́ra, tó bá fẹ́ kọ ẹ̀gbin tí ọkọ fi lò ẹ́ lójú àwọn èèyàn, lójú ẹbí, lójú ọ̀rẹ́ níta, bóyá ó fẹ́ humble ẹ̀, tó bá lọ kọ̀, ìwọ ló máa di aláìlẹ́kọ̀ọ́, wàá di èèyàn burúkú, wàá di ẹni tó ń control ẹ̀, wàá dẹ̀ kill self esteem ọkọ ẹ̀, wàá downgrade ọkọ ẹ̀. Ṣùgbọ́n ẹ̀gbin tó bá fi lò ẹ́, tó kọ̀ níta gbangba, tó tún pọ́nlé lórí ẹ̀, wàá boost ego ẹ̀, wàá self esteem ẹ̀ náà, wàá jẹ́ kó wàá tiẹ̀ boost self esteem ẹ̀ ni. Nígbà tó irú àwọn ọkùnrin bí ẹ̀yìn, irú àwọn ìwà bẹ́ẹ̀ yẹn ló máa ń jẹ́ kọ́kùnrin tún nífẹ̀ẹ́ ìyàwó sí. Irú àwọn ìwà bẹ́ẹ̀ ló máa ń pé mo ń ròyìn ìyàwó ẹ̀, ó ròyìn ìyàwó ẹ̀, ó dẹ̀ bá bẹ́ẹ̀ pé à bó ṣe rí yẹn, ẹ má da ọwọ́ mi ka, agbára mi ka, ó ti ròyìn ẹ bẹ́ẹ̀, ó dẹ̀ bá bẹ́ẹ̀. Ṣùgbọ́n obìnrin tí ọkùnrin bá ròyìn bẹ́ẹ̀, tí wọn ò bá bẹ́ẹ̀, tí ó dẹ̀ yẹ pé àwọn ọ̀rẹ́ ọkọ ti expect pé alágànná ni, ó wà arrogant, tí ọkọ dẹ̀ wá wùwà bẹ́ẹ̀, tí àwọn ọ̀rẹ́ ọkọ bá bẹ́ẹ̀, tó dẹ̀ pé ọkọ ti ó ti protect ẹ lẹ́yìn, ọkọ ti sọ̀rọ̀ pé láti support ẹ lẹ́yìn, ṣùgbọ́n tí ó wá lọ fall sínú nǹkan tí àwọn ọ̀rẹ́ ọkọ àbí àwọn ẹbí ọkọ fìpò jẹ́, irú àwọn nǹkan báyẹn ó ń fa wàhálà sínú ilé. Ó lè jẹ́ kí marriage dàrú, ó lè jẹ́ kọ́kùnrin má nífẹ̀ẹ́ mọ́, nítorí pé ọkùnrin á wo rẹ̀ bí, apart from wípé o disgrace ẹ̀, á tún wo rẹ̀ bí ẹni pé èèyàn bẹ́tú ẹ̀, òun ò jẹ́ mọ́ nǹkan kan. Tó túmọ̀ sí wípé àwọn ọjà kan wà, àwọn ọ̀rọ̀ kan wà tó o máa sọ sí ọkọ láàárín ẹ̀yin méjèèjì tó lè accept. Àwọn ìwà kan wà tó o máa wù sí láàárín ẹ̀yin méjèèjì tó lè accept. But tó bá ti tí làgàtà bá ti wà ńbẹ̀, tí gbangba bá ti wà ńbẹ̀, ó lè má parí, ó lè má tètè parí. Tó bá parí gan, memory yẹn lè má tán nínú ẹ̀. Kì í ṣe nítorí ìwà tó wù bọ́, nítorí ojú àwọn èèyàn tó ti wo ti sọ́ di èèyàn yẹpẹrẹ. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe o. Tọ́lọ́run bá bless ẹ, kò ń ṣe gbogbo ẹ̀gbin tọkọ bá fi hàn ẹ́ ń ta ló máa ń kọ̀. Ìgbà míì wà, ó fẹ́ fi boost ara ẹ̀, ó fẹ́ fi boost ego ẹ̀, ó fẹ́ fi boost self esteem ẹ̀. Jẹ́ kí àwọn èèyàn rí wípé ẹnu ẹ̀ ká ẹ̀, ó tàṣẹ lé ẹ̀ pa. Ó lè wá wà nínú ilé kó fi gbágbá lórí bọ̀ níta, try láti pọ́nlé. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ ẹ̀. Diaspora matchmaking, ẹ má gbàgbé láti kọ sí mi lórí +44 7404851234. Ẹ jọ̀ọ́, mo need àwọn ọkùnrin tó jẹ́ bí abẹ́ 66 and above. Mo need àwọn ọkùnrin tó jẹ́ 66 and above ní Georgia, ní America. Ẹ jọ̀ọ́, mo need àwọn obìnrin, àwọn ọkùnrin tó jẹ́ 70 and above ní America. Mo need àwọn obìnrin náà ní London, everywhere. Ẹ káàárọ̀.